Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Ọ̀run ṣíṣí, ọjọ́ Ẹtì, ọjọ́ 10 oṣù keje ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Kristi nínú rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 27. Àwọn ẹni tí Ọlọ́run yàn láti fi hàn láàrin àwọn aláìkọlà nípa ọ̀rọ̀ ògo ohun ìjìnlẹ̀ yìí, èyí tí í ṣe Kristi ìrètí ògo nínú yín. Kólósè orí 1 ẹsẹ̀ 27. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 16. A ó kà á láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 24. Ó sì ṣe bí àwa ti ń lọ sí ibi àdúrà náà, ọmọbìnrin kan tí ó ní ẹ̀mí àfọ̀ṣẹ pàdé wa, ẹni tí ó fi àfọ̀ṣẹ mú èrè púpọ̀ fún àwọn Olúwa rẹ̀ wá. Òun náà ni ó ń tọ Pọ́ọ̀lù àti àwa lẹ́yìn, ó sì ń kígbe wípé àwọn ọkùnrin wọ̀nyí ni ìránṣẹ́ Ọlọ́run Ọ̀gá ògo tí ń kéde ọ̀nà ìgbàlà fún yín. Ó sì ń ṣe èyí ní ọjọ́ pípọ̀. Ṣùgbọ́n nígbà tí inú Pọ́ọ̀lù bàjẹ́ tí ó sì yí padà, ó wí fún ẹ̀mí náà pé, mo pàṣẹ fún ọ ní orúkọ Jésù Kristi kí o jáde kúrò lára rẹ̀. Ó sì jáde ní wákàtí kan náà. Nígbà tí àwọn Olúwa rẹ̀ sì rí i pé ìgbẹ́kẹ̀lé èrè wọn pin, wọ́n mú Pọ́ọ̀lù òun Sílà, wọ́n sì wọ́ wọn lọ sí ọjà tọ̀ àwọn ìjòyè lọ. Nígbà tí wọ́n sì mú wọn tọ̀ àwọn onídàájọ́ lọ, wọ́n wí pé àwọn ọkùnrin wọ̀nyí tí í ṣe Júù, wọ́n ń yọ ìlú wa lẹ́nu jọjọ, wọ́n sì ń kọ́ni ní àṣà tí kò yẹ fún wa, àwa ẹni tí í ṣe ará Róòmù, láti gbà àti láti tẹ̀lé. Ọ̀pọ̀ ènìyàn sì jùmọ̀ dìde sí wọn, àwọn olórí sì fà wọ́n lé aṣọ ya, wọ́n sì pàṣẹ pé kí a fi ọ̀gọ lù wọ́n. Nígbà tí wọ́n sì lù wọ́n púpọ̀, wọ́n sọ wọ́n sínú túbú, wọ́n kìlọ̀ fún onítúbú kí ó pa wọ́n mọ́ dáradára. Nígbà tí ó gbọ́ irú ìkìlọ̀ bẹ́ẹ̀, ó sọ wọ́n sínú túbú ti inú lọ́hùn-ún, ó sì kan àbá mọ́ wọn ní ẹsẹ̀. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Pọ́ọ̀lù òun Sílà ń gbàdúrà, wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. Lójijì, ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀ tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì. Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Nígbà tí onítúbú sì tají, tí ó sì rí i pé àwọn ìkẹ̀kùn túbú ti ṣí sílẹ̀, ó fa idà rẹ̀ yọ, ó sì fẹ́ pa ara rẹ̀. Ó ṣe bí àwọn ará túbú ti sá lọ. Ṣùgbọ́n Pọ́ọ̀lù kọ kára wípé, má ṣe pa ara rẹ lára, nítorí gbogbo wa ń bẹ níhìn-ín yìí. Nígbà tí ó sì béèrè iná, ó bẹ́ sínú ilé, ó ń wárìrì, ó wólẹ̀ níwájú Pọ́ọ̀lù òun Sílà, ó sì mú wọn jáde, ó ní, alàgbà, kí ni kí èmi kí ó ṣe kí n lè là? Wọ́n sì wí fún un pé, gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ pẹ̀lú. Wọ́n sì sọ ọ̀rọ̀ Ọlọ́run fún un àti fún gbogbo àwọn ará ilé rẹ̀. Ó sì mú wọn ní wákàtí náà lí òru, ó wẹ ọgbẹ́ wọn, a sì baptisi rẹ̀ àti gbogbo àwọn ènìyàn rẹ̀ lójú kan náà. Ẹsẹ̀ 24 níbi tí a ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Ó sì mú wọn wá sí ilé rẹ̀, ó sì gbé oúnjẹ kalẹ̀ níwájú wọn, ó sì yọ̀ gidigidi pẹ̀lú gbogbo àwọn ará ilé rẹ̀ nítorí ó gba Ọlọ́run gbọ́.
Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí.
Gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ní ìgbà àkọ́kọ́ tí mo ṣàbẹ̀wò sí ẹ̀wọ̀n Kirikiri ní ọdún 1975, mo lọ síbẹ̀ pẹ̀lú àlùfáà àgbàlagbà kan, a sì rí ọmọkùnrin kan tí ó ń tẹ dùùrù, ó sì ń jó pẹ̀lú ayọ̀ gidi. Mo béèrè lọ́wọ́ àlùfáà àgbà náà pé, ṣé a máa fi ọkùnrin yìí sílẹ̀ láìpẹ́ ni? Ó dá mi lóhùn pé kò sí ìrètí kankan fún ìtúsílẹ̀ rẹ̀ nítorí ó ń ṣe ẹ̀wọ̀n gbére ni. Mo tún béèrè pé kí ló dé tí ọmọkùnrin yìí fi ń yọ̀ pẹ̀lú ayọ̀ tó pọ̀ tó bẹ́ẹ̀ láì náání bó ti wà nínú wàhálà tó bẹ́ẹ̀. Ó ní ó ń yọ̀ nítorí pé ó pàdé Jésù Kristi nínú ẹ̀wọ̀n. Olùfẹ́, tí o bá ń la ìṣòro tàbí ohun búburú kan kọjá, mo fẹ́ kí o mọ̀ pé bó tilẹ̀ wù kí ohun náà burú tó, o ní ìdí láti yọ̀ níwọ̀n ìgbà tí o bá ti ní Jésù. Ẹsẹ̀ àkọ́sórí wa tí òní sọ pé Kristi nínú rẹ ni ìrètí ògo. Nígbà tí Kristi bá wà nínú ẹnìkan, láì náání ohun tí ẹni náà ń dojúkọ, ẹni náà ní ìrètí fún ọjọ́ iwájú ológo. Òǹkọ̀wé orin kan kọ orin kan pé, mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Òmíràn tún kọ ọ́ pé, nítorí pé ó wà láàyè, mo lè dojúkọ ọ̀la. Àwọn wọ̀nyí gbọ́dọ̀ jẹ́ ìjẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́, kódà nígbà tí ọ̀tá bá gbé ọ lulẹ̀. Ìwé Òwe orí 24 ẹsẹ̀ 16 sọ pé, olódodo lè ṣubú lẹ́ẹ̀méje, ṣùgbọ́n yóò tún dìde. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn ìṣẹ̀lẹ̀ búburú kankan kò lè dè ọ́ mọ́lẹ̀ títí láé. Nígbà tí Èṣù ṣe ètò fún ìkànmọ́ àgbélébùú Jésù àti ikú rẹ̀, ó rò pé ó ti ṣẹ́gun ni. Àmọ́ ṣá, Kọ́ríńtì kìíní orí 2 ẹsẹ̀ 8 sọ fún wa pé tí àwọn ọmọ aládé ayé yìí bá mọ̀ ni, wọn kì bá ti kan Olúwa ògo mọ́ àgbélébùú. Tí wọ́n bá ti mọ̀ pé ikú rẹ̀ yóò jẹ́ ìparun pátápátá fún wọn ni, wọn kò bá ti dá a dúró láti kú. Níbi Bíbélì kíkà òní, Èṣù rò pé òun ti ṣẹ́gun nípa fífi Pọ́ọ̀lù àti Sílà sínú ẹ̀wọ̀n. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí wọ́n wà níbẹ̀ láti fi ọ̀nà ìgbàlà hàn fún olùṣọ́ ẹ̀wọ̀n àti gbogbo ìdílé rẹ̀. Àwọn ìgbìyànjú Èṣù láti mú ọ ṣubú yóò tún yọrí sí kí Ọlọ́run gba ògo nínú ayé rẹ ni. Amen. Ọmọ Ọlọ́run, ṣé ò ń la ìgbà tó le tí kò sì yé ọ kọjá báyìí? Yọ̀ nítorí Kristi nínú rẹ ni ìrètí ògo rẹ. Má ṣe rẹ̀wẹ̀sì, má sì ṣe dààmú. Fọkàn balẹ̀ pé ohunkóhun tí ò ń là kọjá yóò jẹ́ ọ̀nà tí Ọlọ́run yóò fi fi ògo rẹ̀ hàn nínú ayé rẹ. Níwọ̀n ìgbà tí o bá ti dúró nínú Kristi, Kristi yóò fi ògo rẹ̀ hàn ní tòótọ́ nínú ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ọ̀rọ̀ yìí: níwọ̀n ìgbà tí Kristi bá wà nínú rẹ, o ní gbogbo ìdí láti yọ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Oníwàásù orí 1 sí orí 4. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín.
Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.